Alhamdulillah. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a ti fi ọpẹ́ fún ọba tí ọpẹ́ tọ́ sí, ọba àlékè ọlá, ọba aláàánú jùlọ, ọba oníkẹ́ tó pọ̀ tíátíá. Ibi tí a ti lọ náà ni a ṣì wà, oòrùn àti àwọn àǹfààní rẹ̀, ibẹ̀ náà la ṣì wà. Oòrùn. Yàtọ̀ sí pé gbogbo ohun tí Allahu dá ni wọ́n bùkátà ẹnájì, ẹnẹ̀ọ́sí oòrùn yìí láti fi ṣe dáadáa. Tó bá jẹ́ ohun tó fẹ́ gbó ni láti fi gbó, tó bá jẹ́ ohun tó fẹ́ lágbára ni láti fi lágbára, tó fẹ́ jẹ́ ohun tó fẹ́ dúró re ni láti fi dúró re. Bá a gbin nǹkan bí òsóòrùn, ó máa padà bàjẹ́ náà ni, ó máa jẹrà mọ́lẹ̀ ni. Béèyàn náà bá wà nílùú kan tí ò sóòrùn, ọ̀lẹ ni ó máa jẹ́, ọ̀lẹ, wàláì, ọ̀lẹ pátápátá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dá ọpẹ́ fún ọba tó ń ṣerú eléyìí. Náà lára àwọn àǹfààní tí à ń kà lọ, ibi tí a dé náà ni pé oòrùn a máa pèsè ìdùnnú àti ayọ̀ bí a ṣe ń wò yìí. Nítorí a mọ̀ wípé a ní àwọn hormones ìdùnnú tó pé tínú èèyàn bá ń dùn, àwọn hormones tí ara máa ń secrete, tí máa ń secrete. Bẹ́ẹ̀ ni hormone ayọ̀, bonheur, ìdùnnú, òòrùn a máa fún wa. Hormone tí a ń pè ní serotonin. Ẹ̀rí lára ó mà ṣe o, kéèyàn wálé ayé kó má dẹ̀ sin ọba yìí ṣe ní ìmọ̀ ibi tó fẹ́ parí ọ̀rọ̀ ara ẹ̀ sí, nítorí ìkẹ́ yìí ti pọ̀ jù, àánú náà ti pọ̀ jù, ìfẹ́ ti pọ̀ jù fún àwa ẹrú ẹ̀. Ẹ̀rí donc ká máa yá oòrùn lásìkò tó yẹ àti ní òdiwọ̀n tó yẹ. Lára àwọn èrè tá a lè jẹ òun ni pé kí a máa ráyọ̀, ká máa rí dùnnú. Ẹ̀rí kéèyàn máa wà nínú òkùnkùn máa fún yàn ní depression, ẹ̀ máa fún yàn ní depression. Donc kí Allah kó jẹ́ kí ayọ̀ wa ó máa lékún. Lára àwọn nǹkan tó lè máa ṣokùnfà ẹ̀, òun náà ni òòrùn wà, ẹ̀ a máa lé ìdùnnú kún. Bákan náà, òòrùn tí à ń wò yìí, ó dára fún ọkàn wa. Ó dáa fọ́kàn, ní máa ń jẹ́ kí ọkàn ó solid, máa ń jẹ́ kó rí ṣẹ́ṣe dáadáa. Ẹ rí i pé ọ̀pọ̀ àwa tó yẹ pé nínú ilé wa AC ni, nínú mọ́tò wa AC ni, níbi iṣẹ́ wa AC ni, ẹ̀hẹ́n. Àwa la tètè máa ń complain àwọn àìsàn tó jẹ́ cardiovascular, àwọn àìsàn ọkàn, àwa la tètè máa ń pariwo ẹ̀. Àbáwá tó yẹ pé tabadijú kama omi tútù, abadijú kama omi tútù, abadijú kama omi tútù, gbogbo nǹkan tí wọ́n láyé kó sàtútù wọ̀nyí náà ni. Ẹ̀hẹ́n. Àwa láàmú so níṣòro ọkàn, ọkàn, ọkàn. Àmọ́ àwọn tí yóò jẹ́ pé òòrùn yìí ni wọ́n fẹ́ sáré lò láàárọ̀ láti fi kó nǹkan síta bá Sani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ó máa jẹ àǹfààní tiwọn lọ́nà ọ̀tọ̀. Donc ó dáa fún ọkàn, a máa jẹ́ kí ọkàn ó ṣe dáadáa. Bákan náà, atẹ́gùn tí ń fẹ́ tá à ń wò yìí, tí a bá fẹ́ rí pàtàkì ẹ̀ àbí kí àǹfààní ẹ̀ kó pé, oòrùn ló máa ṣáájú. Ẹ̀rí, tí a bá fẹ́ kí nǹkan ó mu azí kó bu, gbogbo ohun tí a bá ti fẹ́ kó bu yóò ró oòrùn ní fẹ́rẹ́fẹ́. A ti sọ fún wa wípé àpọ̀jù oòrùn a máa jẹ́ kí nǹkan ó jóná, a máa jẹ́ kí nǹkan ó bàjẹ́, kódà ó ń ba àwọ̀ jẹ́.
Tó bá ti pọ̀ jù, àmọ́ tó bá ti mọ níbà, tá a yá òòrùn yìí lásìkò tó yẹ, tá a dẹ̀ lo ìṣẹ́jú tó yẹ nínú ẹ̀, ẹ̀hẹ́n, á máa jèrè ẹ̀. Àṣejù gbogbo nǹkan ni ò dáa. Gbogbo nǹkan láyé ní jù bá wọ̀. Bómi ṣe da tóní kíní kan therapy, water therapy, fine, tí jù bá wọ̀, ẹni ẹ̀ máa kábàámọ̀ ṣáà ni. Ẹ̀rí donc a máa jẹ́ kí atẹ́gùn ó ṣe dáadáa. A ti sọ fún wa wípé vitamin D, ara ò lè dá produce ẹ̀ fún rẹ̀ àfi pẹ̀lú ìrànlọ́wọ́ oòrùn. A ti ní àwọn ọ̀mùnú vitamin D ní ara wa, àmọ́ tí ó fi gbó, tí ó fi wúlò fára, tára ó fi jàǹfààní ẹ̀, àfi kó róòrùn. Ẹ̀rí ni wọ́n fi ń pè ní oògùn vitamin D àkọ́kọ́ ni àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n máa ń pè oòrùn. Bákan náà, a máa jẹ́ kí àwa tí a bá ní àrùn ìfúnpá, ìfúnpá gíga, a máa ràn wá lọ́wọ́ láti remettre, láti dá padà, láti jẹ́ kó wálẹ̀, kí ìfúnpá wa ó wálẹ̀. Oòrùn yìí a máa ràn wá lọ́wọ́, nítorí a ti sọ fún wa tẹ́lẹ̀ wípé oòrùn a máa jẹ́ kí heart kó lè ṣe ojúṣe ẹ̀. Àti heart àti lung, wọ́n nídìí oòrùn láti ṣe ojúṣe wọn. Àmọ́ pé tá a bá ń sọ̀rọ̀ ìfúnpá, à ń sọ̀rọ̀ lungs, à ń sọ̀rọ̀ kidney, à ń sọ̀rọ̀ heart. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ń dúró fún ìfúnpá gíga. Donc láti jẹ́ kí àlàáfíà tó péye ó wà fún wọn, a gbọ́dọ̀ máa yá oòrùn, ká máa jẹ àǹfààní látara oòrùn, nítorí àwọn energy tó wà nínú oòrùn àbí tí oòrùn ń gbé wọlé sí wa lára, àní rí nínú oògùn kan. Ká máa rò pé ọ pharmacy ni bàbá tèmi, ìyá mi ni dókítà, ó ti o. Eléyìí àánú àlọ́wù ni tó ń sọ̀ kalẹ̀ lé gbogbo ẹrú ẹ̀ lórí, tí a sì ń jẹ àǹfààní tó pọ̀ ńbẹ̀. Bákan náà, ó dáa fún ojú. Kódà ìjọ tèmi tẹ̀fẹ́ rí i pé èèmọ̀ ni wọ́n ń fi òòrùn fi ṣe operation ojú. Nígbà tí òòrùn bá kan àtàrí gbọ̀n báyìí, wọ́n ó dẹ̀ gbójú yẹn sókè, wọ́n ó dẹ̀ fi abẹ fi yọ ohun tó wà bẹ́ẹ̀ kó pọ́n, láì ṣe anesthesia, láì ah wa tabarakallahu ahsanul khaliqin. Èèmọ̀ wà lọ́dọ̀ Allah. Àwọn èèyàn dẹ̀ mọ nǹkan, àwọn èèyàn ṣe wàhálà fún ẹ̀kọ́, wọ́n ṣe wàhálà fún ìmọ̀. Kí ọba náà kó fi ọpọlọ tiwa náà sílẹ̀ fún ẹ̀kọ́ tí a bá kọ́ tán, kó ṣe lílò ẹ̀ náà ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Donc lára àwọn ibi tí a ti tún mọ àwọn àǹfààní tá a máa jẹ lára oòrùn, òun ni ojú wa. Ó ń fún ojú ní agbára, ó ń fún òun náà ní ẹnájì tiẹ̀, àti àwọn oògùn tí ó tọ́ sí ojú, òun ń fún wọn. A ti sọ tẹ́lẹ̀ wípé òòrùn máa ń jẹ́ ká strong. Àwọn àìsàn egungun, òòrùn máa ń bá wa dín kù. Tí ò bá tẹ̀lé mú gbogbo ẹ̀ lọ pátápátá, ó ń bá wa dín kù. Bákan náà, a máa jẹ́ kí nǹkan ọ̀gbìn ó ṣe dáadáa. Bójò bá pọ̀ tí ò sóòrùn, nǹkan ọ̀gbìn máa jẹrà ní, gbogbo ẹ̀ máa bàjẹ́ ni. Kí Allah kó jẹ́ kí a ní ìpàdé ayọ̀. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah.